Ọlọ́pàá ti mú ìyá Ọ̀sùn tó fẹ̀sùn kan àáfàá Òkútagídí ńìlọrin. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 31 oṣù keje tó kọjá yìí ni àwọn ọlọ́pàá lọ́ọ́ mú ìyá Ọ̀sùn Ẹfúnṣetán Àbẹ̀bí lórí ọ̀rọ̀ tó sọ níbi fọ́nrán fídíò kan tó gba gbogbo orí ẹ̀rọ ayélujára kan pé òun lòún di ẹrù ẹgbẹ́ fún ìyàwó bàbá Òkútagídí, tí òun sì tún gbẹ̀bí fún ìyàwó àáfàá Òkútagídí lásìkò tó fẹ́ẹ́ bímọ. Aláròye gbọ́ pé nígbà tí wọ́n dé àgọ́ ọlọ́pàá ni ìyá Ọ̀sùn yí òun padà. Ó sọ fáwọn ọlọ́pàá pé òun kò rí àáfàá Òkútagídí rí àti pé mọ̀lẹ́bí Òkútagídí ni òun sọ, kì í ṣe àáfàá náà. Èyí nìdí tí wọ́n fi gbé ìyá náà lọ sílé-ẹjọ́ májísíréètì kan lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 1 oṣù kẹjọ yìí lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí wọ́n fi kàn án. Agbèfọ́ba ASP Samuel Mayowa sọ fún ilé-ẹjọ́ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni ẹ̀sùn tí ìyá Ọ̀sùn Àbẹ̀bí fi kan àáfàá Òkútagídí, ìbanilórúkọjẹ́ sì ní pẹ̀lú. Fún ìdí èyí, kí adájọ́ fi ìyá náà ṣaháàmọ́ ọgbà ẹ̀wọ̀n títí di ìgbà tí ìwádìí yóò parí lórí ọ̀rọ̀ náà. Onídàájọ́ Mohammed Adams gbà sí i lẹ́nu, ó sì pàṣẹ kí wọ́n fi àfúrásì náà pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n Òkè Kúrá nílùú Ìlọrin. Ó sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 29 oṣù kẹjọ yìí. Tẹ́ ò bá gbàgbé, láti bí oṣù 2 sẹ́yìn ní awuyewuye ti bẹ̀rẹ̀ láàrin àwọn àáfàá Ìlọrin àtàwọn oníṣẹ̀ṣe ní kété tí Yèyé Ọ̀sùn Ajéṣìkẹ́mi kéde pé òun fẹ́ ṣọdún ìṣẹ̀ṣe nílùú Ìlọrin, tí àwọn àáfàá sì takò ó pé ìlú Islam nílùú Ìlọrin, àwọn kò lè fààyè gba ohun tó jọ bẹ́ẹ̀. Nígbà tó tún tó àkókò kan ní awuyewuye mìíràn tún bẹ́ sílẹ̀ láàrin àwọn oníṣẹ̀ṣe àtàwọn àáfàá nígbà tí àwọn ọlọ́sùn kan lọ sí odò Yemọja, òun ló sì bí ọ̀rọ̀ tí kò tí ì tán nílẹ̀ yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.